وكفاني ومن كلا وكلاني. صلى البديع المنان على النبي الهماني. أشكو لما قد بلاني بحب ما قد شفاني. سبحان ما قد هداني بنوره وإخواني. وما كفى كفاني وما كلا كلاني. صلى البديع المنان على النبي الأماني. ومن إليه مهاني وما عليه كلاني. حمدا لما قد أماني شر الأذى وقاني. وما كفى وكفاني وما كلا وكلاني. صلى البديع المنان على النبي الهماني. لكل قوم رسول، لكل آس أواني. طوبى لمن بهداه قد اهتدى بالدينان. صلى البديع المنان على النبي الهماني.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم صاد. كتاب أنزل إليك فلا يكن في صدرك حرج منه لتنذر به وذكرى للمؤمنين. اتبعوا ما أنزل إليكم من ربكم ولا تتبعوا من دونه أولياء قليلا ما تذكرون. وكم من قرية أهلكناها فجاءها بأسنا بياتا أو هم قائلون. فما كان دعواهم إذ جاءهم بأسنا إلا أن قالوا إنا كنا ظالمين. فلنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين. فلنقصن عليهم بعلم وما كنا غائبين. والوزن يومئذ الحق، فمن ثقلت موازينه فأولئك هم المفلحون. ومن خفت موازينه فأولئك الذين خسروا أنفسهم، فأولئك الذين خسروا أنفسهم بما كانوا بآياتنا يظلمون.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفسه. بسم الله الرحمن الرحيم. Asádi Ọlọ́run kúrò lọ́dọ̀ àṣetán, ẹni ẹ̀kọ́, ẹni ìgbé, ẹni tí Ọlọ́run ọba gbé jìnnà síkẹ̀ rẹ̀ látara pé ó bínú sí nítorí pé ó gbẹ́rù gbọ́n rí, ó pera rẹ̀ ní tí ọ̀jẹ́. Ọlọ́run má jẹ́ kí ṣẹ̀tàn ráyè láàrin wa o. Tí ẹ ti bàjẹ́, epo ní mo rù lọ́rọ̀ ṣẹ̀tàn oníyangí má bà tèmi jẹ́. Tí ẹ ti bàjẹ́, ajẹgbodò lọ́rọ̀ rẹ̀ tí ń wẹ́ ní kúnra. Tí ẹ ti ta, ṣùgbọ́n ó ń fẹ́ kó má jẹ́ kó nìkan ni tòun ó dáta. Ó ń fẹ́ kó má jẹ́ pé òun nìkan lòun ó dá sórí ibú. Ó ń fẹ́ káwọn èèyàn kí wọ́n kún un nídìí orí ibú. Ń fẹ́ kí àwọn ẹ̀dá èèyàn àtàlìjànú kí wọ́n kún òun nídìí òfò. Ọlọ́run kà wá kún ọ̀kan nínú àwọn tí ó bá ṣe ìtàn wọn náà. Ọ́sàdì Ọlọ́run kò lọ́dọ̀ ṣe ìtọ́nù yìí, kọ́nà kó là wá níbi ròyìnròyìn ẹ̀mí èyí tí máa kó síyàn lẹ́mìí tó fi jẹ́ pé ìtẹ́yàn wà gbé jáde yóò jẹ́ nǹkan tí ó bí Ọlọ́run nù. Ọlọ́run kó là wá ń bẹ̀. Àṣìwí, àṣìsọ àti sọkúsọ, Ọlọ́run kó gbé jìnnà sí wa. Tẹ̀fsíìrì ṣẹ̀tọ́n, oríṣi náà ń ṣe tẹ̀fsíìrì. Òun náà ní tọ́lọ́run ò wí ká wí, tàbí ká wí bọ́lọ́run ò ṣe wí, ká sọ lọ́nà tọ́lọ́run ò gbà sọ, àbí ọ̀tọ̀ ni tọ́lọ́run wí tá a sì mọ̀ bẹ́ẹ̀, táwa lọ ń sọ nǹkan míì níbàámu sífẹ̀ẹ́ náà wa, tàbí àlọ́ kẹ́kọ̀ọ́ ká béèrè lọ́wọ́ àwọn onímọ̀ kí lọ́lọ́run gbà lérò pẹ̀lú eléyìí, kí làwọn onímọ̀ sọ nínú sọ̀hábà wa tàbí'in wa a'immatil huda, nínú àwọn sọ̀hábà àtàwọn tàbí'in àti àwọn aṣáájú tí wọ́n mọ̀nà nídìí ìmọ̀. Táwa lọ fọpọlọ wá tu, Ọlọ́run má ṣàwá lọ́kàn nínú àwọn èèyàn. Àti mú kan wá níjẹta nínú ọ̀nà tí àwọn ẹni àná tó tún sọ àwọn èèyàn nù tí wọ́n gbà lo Kùránì láti sọ àwọn èèyàn nù nítorí báwọn ti sọnù, nípa pé èèyàn lè máa ṣe tutù, èèyàn lè máa rúbọ ayé àtàlìjẹ̀nú. Ayé àti wọ́n wá lo Kùránì tí wọ́n ké láàbọ̀, aké débi àbọ̀ wọn, àwa fi odidi rẹ̀ àfi sọ wípé tí wọ́n sọ kò rí bẹ́ẹ̀ ní ìyókù ayà. Ọlọ́run sì ti wá bẹ́ẹ̀ wọ̀. Àwọn abẹ́rẹ́ ní orúkọ Ọlọ́run ọba tí ń jẹ́ Allah, ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ àláyọ̀, ọba ìkẹ́, ọba ìgẹ̀ tó kẹ́ wa pẹ̀lú oṣù Al-Qur'an tá a wà nù rẹ̀ tá a mọ̀ sí Ramadan. Tọ́lọ́ fúnra rẹ̀ sọ fún wa nínú Suratul Baqara pé shahru Ramadan alladhi unzila fihi al-Qur'an hudan lin-nasi wa bayyinatin minal huda Oṣù yìí lóṣù Kùránì. Ìdí nìyí tó jẹ́ pé gbogbo àwa mùsùlùmí máa gbìyànjú láti tìláwà Kùránì, ìyẹn pé láti ka Kùránì, bábá Kùránì májú. Ẹni tí ò bá wá mọ Kùránì gbà, bó ló ṣe tìláwà? Wa hada yadullu ila wujubi ma'rifati qira'ati al-Qur'ani ala kulli muslimin. Èyí ò ní jú wa níwèé ìjẹ́ ọ̀ràn èèyàn mímọ̀ àlìkùránì kà, ìjọ ọ̀ràn èèyàn mímọ̀ kùránì kà fún gbogbo mùsùlùmí. Kò gbọ́dọ̀ sí mùsùlùmí kan láyé tí ò ní mọ̀ kùránì kà, ìmà kó há sórí tàbí kó mọ̀ ká nínú ìwé, ọ̀kan òjọ̀ kan bẹ̀. Kódà apá kan náà apá sọ pé ojúṣe àwa mùsùlùmí ní kí gbogbo wa há kùránì sórí, torí pé tó bá dòjú àlùkìyámà, Ọlọ́run ọba àlekè ọlá yóò pè kálukú wa lẹ́yìn tá a bá tún ti wà ní Jánnà tán. Iqra, máa kà nínú tó ti há nínú Kùránì, wà taqi. Bó ṣe wá ń kà yẹn ní àyà kọ̀ọ̀kan, ó ní kó máa gòkè lọ nínú àlìjánà nípò. Torí àlìjánà ó ṣe dáa jura wọn ni ó ṣe wà lókè sí, iná ó ṣe burú sí ló ṣe jì kòtò sí. Ẹ̀rọ ní àwọn mùnáfìkì fìdáàkì asfali nínú náàrí, ọgbọ́n ìsàlẹ̀ jòkó náà nínú náà làwọn wà. Ṣùgbọ́n àlìjánà tó ga jù òkè ní bí ẹ bá nàbí ṣe kọ́ wa pé bá máa tọrọ Jannatu Firdaus. Àwọn tí ò sí Jannatu Firdaus, wọ́n máa wo àwọn ará Jannatu Firdaus gẹ́gẹ́ báwọn ará ayé sí wòrà wọ́n lókè. Bí ẹ bá tí wọ́n ń ka Kùránì láti Fátíà, èèyàn bí pé yóò máa ga sí i. Ibi tó kálukú bá wá há sórí lé náà ni ó dùn sí. Àyàfà àwọn tó bá há Kùránì tán, àwọn ni ó débi tó ga jù nínú àlìjánà, a'la al-manzila, àyè tó ga jù nínú àlìjánà. Ìyẹn làwọn bá bí Imam Qurtubi àtàwọn míì ṣàlàyé, inshallah, pé ó fi hàn yín pé iye ìpele tàbí ipò tí ń bẹ nínú àlìjánà lọ jẹ́ iye àyà tí ń bẹ nínú Kùránì. Ẹni tó bá wá ha sórí tán, òun ló máa dé ìpele. Ànábì ní alẹ́máhì bil Kùránì máàlì kírọ̀mìlì parọ̀rọ̀. Ẹni tó bá mọ Kùránì ká tó sì ha sórí, ipò àwọn màláíkà alápọ̀nlé náà lòun náà máa wà. Torí wípé àlìjánà tó ga jù yẹn, òrùlé rẹ̀ òun náà ní àrùsì Ọlọ́run. Ọlọ́run ó sàtọ̀ wa. Ọbẹ̀rẹ̀ kíkà Al-Qur'an náà tàlàyé ẹ̀ pẹ̀lú orúkọ Ọlọ́run Àjọkẹ́ ayé àṣetán aláyọ̀. Lánàá, àsìkò lọ, a sì ń ṣàlàyé ọ̀rọ̀ kan tó pàtàkì nípa ìwé Ọlọ́run ní falanaqussanna alayhim bi'ilm wa ma kunna ghaibin. Dájúdájú, á padà ròyìn fún wọn pẹ̀lú ìmọ̀ ní tí wọ́n gbélé ayé ṣe. Wa ma kunna ghaibin. Àìṣe aláìwà níbẹ̀ níbi tí wọ́n ń ṣe aṣàyẹ́bà mọ̀lẹ́kà tí ń kọ gbogbo nǹkan kalẹ̀. Àwa lọ sínú Súrọ́tù Furqan, Súra 25, láti bí àyà 68, 68 títí dé 70. Ìyẹn là ń kà lánàá wípé faman taba.
فمن تاب وآمن وعمل صالحا فإنه يتوب إلى الله متابا. والذين لا يشهدون الزور وإذا مروا باللغو مروا كراما.
والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما.
Ibi tá a fẹ́ lò bẹ̀ ní àyà 17 tọ́lọ ní illa man taba wa amana wa amila amalan salihan fa ulaika yubaddilu Allahu sayyi'atihim hasanat. Illa man taba.
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما.
Nígbà tí Ọlọ́run ṣàlàyé àwọn ẹrúsìn Ọlọ́run ọba tòótọ́, lẹ́yìn náà Ọlọ́run wá sọ nípa àwọn tó bá ṣe wípé wọ́n dá àwọn ẹ̀ṣẹ̀ kan, pé àwọn pààyàn ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run wá ní ẹni tó bá ronú pìwàdà tó sì wá gbàgbọ́ tó wá bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa, àwọn wọ̀nyí Ọlọ́run ọba yóò yí aburú wọn padà sí dáadáa. Ìyẹn là ń ṣàlàyé lánàá nọ̀tìrà. Àyà àlàyé mẹ́ta, gbogbo ọ̀rọ̀ táwọn apá sọ mẹ́ta ní àlàyé pín sí. Èyí tí Ibn Rajab rahimahullah tó sọ, ìmáàmù wa Qurtubi àti ìmáàmù wa Hafiz Imaduddin Ibn Kathir nínú tafsiri tiẹ̀ náà tí wọ́n sọ rahimahullah rahmatan wasi'a, mẹ́ta lálẹ́ pín sí. Alákọ̀ọ́kọ́ ni pé àwọn yẹn nígbà tí wọ́n wà nínú kèfèrí, tí wọ́n bá ti wá gba Islam, gbogbo àwọn nǹkan tí wọ́n ṣe láburú láì dáa nígbà tí wọ́n wà nínú kèfèrí yẹn, Ọlọ́run ọba máa parẹ́ fún wọn. Eléyìí wà ní àdìsí Imam Ahmad, tí irú ẹ̀ náà wà nínú àdìsí Imam wa Muslim, tí Ànábì sallallahu alaihi wa alihi wasallam sọ báyìí pé ya Amru, amma alimta anna al-Islam yajubbu ma kana qablahu min ad-dunubi. Ìrẹ́ Amru, ṣé ìwọ kò mọ̀ ní wípé Islam ìmọ̀ ń parẹ́ ni gbogbo téèyàn bá ti ṣe ṣáájú nínú ẹ̀ṣẹ̀ kó tó di kó tọ̀hún di mùsùlùmí? Ìjẹ́ mùsùlùmí rẹ̀ ló pa gbogbo ẹ̀ rẹ́. Ṣùgbọ́n Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wá ṣàlàyé nínú àdígbì Malik àti Imam Nasa'i, Sheikh Albani wọ́n sọ áhà rẹ̀ nínú Sahih Jami'. Òjíṣẹ́ náà Muhammad sallallahu alaihi wasallam sọ pé ìdá aslama al-abdu fahasuna islamuhu. Nígbà tí ẹrú sí Ọlọ́run kan bá gba Islam, tí asúná Islam rẹ̀ wá dáa, ó ṣe Islam rẹ̀ dáadáa bó ṣe yẹ kó ṣe, kataba Allahu lahu kulla hasanatin kana aslafaha. Ọlọ́run ọba máa kọ gbogbo dáadáa tó ṣe nígbà tí ò tí di mùsùlùmí yẹn tó wà nípò jàhílíyà yẹn, wọ́n kọ sínú tírà rẹ̀ bẹ́ẹ̀. Wà muhiyat anhu kulla sayyi'atin kana aslafaha. Gbogbo aburú tó ṣe ṣáájú kó tó di mùsùlùmí á parẹ́ nínú ìwé rẹ̀ pátápátá. Thumma, lẹ́yìn náà, kana ba'da dhalika al-qisas. Lẹ́yìn náà yóò wá di ọ̀rọ̀ rẹ̀ yóò di ọ̀rọ̀ ẹ̀san. Al-hasanatu bi ashri amthaliha. Tó bá ṣe dáadáa ẹyọ kan, á san ní ẹ̀san 10, ila sab'i mi'ati di'fin, títí lọ di ìlọ́po 107.
Wàsẹ́yìn àtúbí mísìlíà, tó bá ṣàbúrú náà, ẹ̀san irú aburú kan yẹn lásán, illa an yatajawaza Allahu azza wa jalla anha, àyàfi tọ́lọ̀ wọn bá bá fojú fòfò tó forí ẹ̀jẹ̀. Ṣùgbọ́n ẹni yẹn aṣọ lánàá pé tí ò bá wá hùwà dáadáa nínú Islam, tí ò ṣe dáadáa, àwọn aburú tó ṣe sẹ́yìn yẹn á fi bí níjọ́ pé ìgbà tí a máa ní parẹ́. Eléyìí nílẹ̀ nínú hadithi tí Imam Bukhari àti Muslim gbà wá, nígbà tí Abdullahi ibn Mas'ud radiyallahu anhu ń béèrè lọ́wọ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallam wípé gbogbo báwọn ti ṣe nígbà jàhìlíyà káwọn tó gba Islam, sọ́lá ó fi bí àwọn tí ó béèrè ẹ̀rọ àwọn. Qala Rasulullah sallallahu alaihi wasallam. Òjíṣẹ́ Ọlọ́run tí bí àtọ́nà ń bẹ́ fún wa dá lóhùn pé amma man ahsana minkum fil islami fala yu'akhadhu biha. Ẹni tó bá ti ṣe dáadáa nínú nígbà tó dé inú Islam, tó ṣe Islam ẹ̀ dáadáa, tí ò tún máa hùwà ìgbà ìmọ̀kan yẹn má, la yu'akhadhu biha. Àwọn aburú tó ti ṣe nígbà ìmọ̀kan yẹn àní fi bí léèrè tó bá jọ pé dáa àmọ́ wà man asáà, ṣùgbọ́n bàbá ẹ̀ lóun ní mùsùlùmí tó tún bẹ̀rẹ̀ sí ṣàbúrú, ó fi dàbí àmàlí ìfèlè jàhìlíyàtì wal Islam, ọwọ́ Bukhari wa Muslim. Á béèrè, á fi bí tó bá jọ gbé dàkí àmà àwọn aburú tó ṣe ṣáájú kó tó dé ní Islam àtàbúrú tó tún ṣe nígbà tó di Islam tó di mùsùlùmí, á béèrè lọ́wọ́ rẹ̀. Ó láti ṣàlàyé lánàá pé gbogbo ẹni tí ó bá jẹ́ wípé ìsàbùrú tẹ́lẹ̀ wá ronú pìwàdà, ìtumọ̀ àkọ́kọ́ tí wọ́n fún ni pé Ọlọ́run ọba ó ṣe nírọ̀rùn láti máa ṣe dáadáa, yóò ṣe nírọ̀rùn fún láti máa ṣe dáadáa rọ́pò àwọn aburú tí ń ṣe tẹ́lẹ̀. Ìtumọ̀ ẹlẹ́ẹ̀kejì lélẹ́ ìta má ti tò wáyé pé á pa àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ tó ti ń ṣe tẹ́lẹ̀ ṣáájú nínú pìwàdà yẹn, á pa rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta táwọn bá sọ ní pé tó bá dijọ́ gbèjà kìámà, yóò rí àwọn ẹ̀ṣẹ̀ yẹn nínú ìwé rẹ̀ tó bá ti ń kà á bọ̀ báyìí lókè. Ìgbà tí ó bá ń ka iṣẹ́ dáadáa rẹ̀ nísàlẹ̀, ìgbà tí ó bá gbójú padà sókè, kò ní bá aburú yẹn ń bẹ̀ mọ́, dáadáa nìkan ló máa bá ń bẹ̀. Ìyẹn ni ìtumọ̀ táwọn àbá ń sọ wípé wa man taba illa man taba nínú àyà 70, illa man taba wa amana wa amila amalan salihan.
إلا من تاب وآمن وعمل صالحا.
Ẹni tó ronú pìwàdà tó sì gba Ọlọ́run bá gbọ́ lódodo tó wá bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa.
فأولئك يبدل الله سيئاتهم حسنات.
Irú àwọn yẹn, Ọlọ́run bá ó fi dáadáa pàrọ̀ aburú wọn.
وكان الله غفورا رحيما.
Kí ló dé tọ́lọ̀ fi ṣe bẹ́ẹ̀? Torí pé káàdà Ọlọ́run gọ̀fúrọ̀ lọ́lọ́run, ọba tí máa ń forí jẹ̀dá lọ́lọ́run, Rọ̀hìmá, ọba oníkẹ́ lọ́lọ́run. Tọ́lọ̀ bá ti forí jìyàn yóò kẹ́ ẹ̀, tí ò bá níyàn kẹ́kọ̀ọ́ ní forí jì láyé, yóò wá jẹ́ kó máa ṣe ẹ̀ṣẹ̀ yẹn lọ. Nínú Suratu Tawba, àwọn àyà wà ń bẹ dáadáa tọ́lọ̀ ti ṣàlàyé wípé ẹni tóun bá fẹ́ kó kú sínú ẹ̀ṣẹ̀, òun fẹ́ kó kú sínú kèfèrí, kò sí tó kó ṣe wù wípé yóò jẹ́ kí dáadáa rẹ̀, orí ayé rẹ̀ ó máa pọ̀, yóò rọmọ bí, yóò lówó lọ́wọ́, yóò jẹ.
فلا تعجبك أموالهم ولا أولادهم، إنما يريد الله ليزهق عليهم.
Ya anfusuhum wa hum kafirun. Aya yẹn, Suratu Tawba, sura ẹlẹ́ẹ̀kẹsàn-án, aya 55.
فلا تعجبك أموالهم ولا أولادهم.
Ọlọ́run nítorí náà ẹ̀yà ànábì, má ṣe jẹ́ kí amwaluhum, dúkìá tí wọ́n ní, wala awladuhum, àbáwọn ọmọ tí wọ́n bí, má jẹ́ ó ṣe ọ́ lójú ọ̀yìn, má jẹ́ ó yà ọ́ lẹ́nu náà.
إنما يريد الله ليزهق عليهم.
Aya 55 nǹkan liyudhi liyu'adhiba biha
إنما يريد الله ليعذبهم بها وتزهق أنفسهم.
fi hayati dunya. Ọlọ́run ọba innama yuridu Allah, ìtọ́lọ̀ ń gbà lérò ní pé liyu'adhiba biha, Ọlọ́run fẹ́ fi nǹkan yẹn jẹ wọ́n níyà fi hayati dunya, láyé, ìtọ́lọ̀ ń gbà lérò pẹ̀lú ẹ̀yẹ wàtázà ákọ́
أنفسهم
wà hum kafirun.
وهم كافرون.
Kí ẹ̀mí wọn áfúsùn, ẹ̀mí wọn tásá ó sì jáde lára wọn, wà hum kafirun, nígbà tí wọ́n bá jẹ́ kèfèrí. Ìdí ni tọ́lọ̀ ọba àlejò láti sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam nínú súra yìí náà wípé láyé ò gbọdọ̀ tẹ́rù wọn bá ti kú, ò gbọdọ̀ dúró síbi sàárè wọn. Bẹ́ẹ̀ ni ò gbọdọ̀ ṣàdúrà fún wọn títí, ò gbọdọ̀ débẹ̀, nítorí wípé Ọlọ́run ọba ṣe eléyìí. Má ṣe jẹ́ kí dúkìá tí wọ́n ní àti ọmọ tí wọ́n bí, má jẹ́ kó ṣe ọ́ lójú ọ̀yìn débi pé gbà tó kù wọ́n bá kú, ó wà lọ bí òkú wọn kó fẹ́ kírun sí wọn lára. Àbí kí ni?
فلا تصل على أحد منهم مات أبدا ولا تقم على قبره.
Ẹ̀gbọ́n rẹ̀ láti sọ́ọ̀lì.
إنهم ماتوا وماتوا وهم كافرون.
Ọlọ́run ní ìrẹ́ ànábì, má ṣe kírun sí èyí yòówù nínú wọn tó bá kú ní kèfèrí, má ṣe kírun sí lára.
ولا تقم على قبره.
Má ṣe dúró síbi sàárè rẹ̀ láíláí, má kírun sí lára, ó sì ṣàdúrà fún.
وماتوا وهم كافرون.
Torí pé wọ́n kú nígbà tí wọ́n jẹ́ kí ni, tí wọ́n jẹ́ kèfèrí. Torí náà Ọlọ́run bá fún wọn ní dúkìá, ó lè jẹ́ kí ni, ó lè jẹ́ àdánwò fún wọn láyé. Wọn wá ní túbá nítorí pé kí ni, Ọlọ́run ò ní èròǹgbà láti kẹ́ wọn níjọ́ péńpé. Ṣúra nǹkan ẹni wọ́n pè ní ìsìdì hajj, Ọlọ́run ọmọ ẹgbẹ́ tá a pè lórí ẹ̀gbẹ́ tọ̀ bí ìyẹn ti rí nù. Ọlọ́run bá ń sànù wa. Áyà tó wá tẹ̀lé nígbà tá à ń sọ̀rọ̀ tíra lánàá, ọwọ́ wo láàfin gba tíra? Àwọn tí wọ́n jẹ́ ọmọ náà, ọwọ́ òsì òun ni wọ́n fi gba tíra. Àwọn tí wọ́n sì jẹ́ ọmọ náà yìí, ẹ̀yìn ni wọ́n ti gbà á. Àwọn ọmọ àlìjánà, ọwọ́ ọ̀tún òun ni àwọn yóò fi gba tíra wọn. Áyà rẹ̀ pọ̀ nínú Al-Qur'an tọ́lọ́wọ́ bá ti ń sọ̀rọ̀ nípa fífi ọwọ́ ọ̀tún gba tírà àti fífi ọwọ́ òsì gba tírà.
فأما من أوتي كتابه بيمينه.
Ọlọ́run ní ẹnikẹ́ni kú tí àkìtà bá ó bìyàmí tá a bá fún tírà rẹ̀ lọ́wọ́ ọ̀tún ẹ̀, fàṣàwọ̀fà.
فيقول هاؤم اقرءوا كتابيه.
Yàkúlù áàkùrọ̀ òkìtàbíyà, yóò máa sọ bí ẹ wò ó, ẹ bá ń ka tírà mi. Ó dàbí ọ̀rọ̀ àwọn ọmọ primary school 70s àti early 80s nígbà tí ìyá mo jẹ káàdì, ìyá mo páàsì ẹran ló jẹ káàdì. Táwọn láti gba káàdì ní sùkúù nígbà náà. Ọmọ tó bá páàsì, ó mọ̀ kó ti páàsì, ó ti bá máa lọ lójú ọ̀nà. Báàmì ẹ̀rọ àpẹẹrẹ mú káàdì sínú páàsì, ó mọ̀ kó ti ka páàsì.
Wọ́n lọ sí kò ní àdíjà ní ìlú ṣe kò ní. Lọ́dún jẹ́ ìgbà tí wọ́n yóò tó kójú tẹ̀lé kó wò kó paasi. Bọ̀dá ẹlọ́pàá bá ń ka káàdì ṣé mo paasi? Wọ́n lọ sí kò ní ẹ̀. Àwọn ọ̀rọ̀ ó lè ó dùn mọ́ nínú, ó lè fi yangàn. Ìdùnnú ni fún láti fi ìwé rẹ̀ àwọn èèyàn kí wọ́n bó ń wò ó torí ó gbàwé tó yege. Náà.
إني ظننت أني ملاق حسابيه.
Ó ní ní zọ̀nàtù á ní mùláàkì ìsàbíyà. Torí zọ̀nàtù náà yóò ní tún sí pé mi lérò wípé o. Ìní zọ̀nàtù ìní máa mọ̀ dájú pé á ní mùláàkì ìsàbíyà pé ní ó ṣalábàápàdé ìṣirò mi lónìí.
حسابيه.
Èmi lámọ̀dájú ọkùnrin báyìí. Náà.
فهو في عيشة راضية.
Fàhúwà fi ìṣàtì rọ̀bìyà. Irú ẹni yẹn yóò wá máa bẹ nínú ìṣẹ̀mí rọ̀bìyà, ìṣẹ̀mí ìdùnnú. Kò ní sí bànújẹ́ mọ́, kò ní sí ìnira kankan fún.
في جنة عالية.
Nínú àlìjánà tó ga, ibẹ̀ ló máa wà, ló mọ̀ gbádùn tẹ̀.
قطوفها دانية.
Kùtùfù ha dáníyà. Àwọn èso náà àlìjánà bá ń sọ yìí dáníyà, wọ́n wà ní gbàǹbalẹ̀ àbí dẹ̀ndẹ̀lẹ̀ yẹn pé wọ́n súnmọ́, wọ́n kì í fi akọ́rọ́ ká èso inú ọgbà àlìjánà. Tí a fẹ́ àwọn igi táyé, àwọn kaṣú, máńgòrò àtàwọn èso tá a mọ̀, èyí tó bá da ibi lọ́wọ́ wa, èyí tó ní wọ́n máa sábà wà tí ó wà pọ́n dóńgbẹ̀. Nínú kẹ́yìn ó gun jí lọ, èèyàn sì lè rí bọ́. Igi lè ya mọ́ èèyàn lẹ́sẹ̀. Tó bá ní ó fi nǹkan ká, o lè jábọ́, bá fi jábọ́ yóò fọ́ dànù, yóò rò kọ̀ọ̀kan yẹ̀pẹ̀. Tó bá ní kó wa kọ́rọ́kọ́, kó sábẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ òròyìn. Kìí ṣe àlìjẹ́nà, kò sí ìnira náà àlìjẹ́nà. Kùtùfù á dáàlìyà, àrọ́wọ́tò rẹ̀ láì náà ní wa. Ó kàn máa ká ẹ̀. Gbogbo tó bá fẹ́ jẹ àrọ́wọ́tò rẹ̀ ní wa. Náà.
كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية.
Ẹ̀gbọ́n kan, ọlọ́ni kùlú ẹ máa jẹ.
واشربوا هنيئا بما كنتم تعملون.
Ẹ sì máa mu. Ẹ máa jẹ, ẹ máa mu nírọ̀rùn nítorí tẹ́ ẹ ti gbé ní ayé ṣe nígbà tẹ́ wà láyé náà.
وأما من أوتي كتابه بشماله.
Ẹnikẹ́ni tá a bá fún tírà rẹ̀ lọ́wọ́ òsì níjọ́ náà.
فيقول يا ليتني لم أوت كتابيه.
Ìwé tí ó jáde lẹ́nu ní pé gbé òun ò nípa ń bọ̀ òun ìyá lè tani ó mọ̀ ṣe fóun o. Ìtumọ̀ rẹ̀ táwọn apá kan náà afá sọ wípé ibi sọ pé kó ń pa òun báyìí, kó wọ́n wulẹ̀ gbà tí a. Ó ṣe fóun láwọn ta kìtàbíyà ó tiẹ̀ tó má fún un ní tí a rárá, ó kàn wà gbùdùgbù, ó pè wọ́n ipò wọn wá gbarúwé ibi.
ولم أدر ما حسابيه.
Ọlọ́run ọ̀ma kò sí máa mọ̀ dájú fún pé òun ó padà ṣèṣì iṣẹ́ kan lọ́dọ̀ Ọlọ́run ọba.
يا ليتها كانت القاضية.
Ọlọ́run ní yáà lè ta ègbé fún, yáà lè ta ègbé kíni ègbé ni fún. Irú ẹni yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí ò sí ní ọ̀run tó wà láyé, olùṣẹ́ lọ́run, olùyapa Ọlọ́run ọba ni. Náà.
يا ليتها كانت القاضية.
Náà.
ما أغنى عني ماليه.
Ó ní máa irú ẹni yẹn tẹ́lẹ̀ ìtí máa ń sọ ni pé máa ágbìnà á ní.
ماليه.
Máa ní owó rẹ̀ tó ní, dúkìá tó ní nígbà tó wà nílé ayé, kàkà tí ó ná láti fi so ẹbí pọ̀, Kàkà tí yóò na láti fi ṣe ìtọrẹ àánú sí ojú ọ̀nà Ọlọ́run ọba, wàláì kò ní na sójú ọ̀nà Ọlọ́run ọba. Owó rẹ̀ yẹ àpò ara rẹ̀ yóò kó sí. Yóò mọ̀ ṣe kí ni? Yóò máa ṣe ahun pẹ̀lú rẹ̀, kò ní na sójú ọ̀nà Ọlọ́run.
هلك عني سلطانيه.
Wọ́n ní aláka á ní sùlìtọ́ọ̀nì, gbogbo agbára tí mo nígbà tí mo bẹ láyé, aláka á ní kò sí fún mi mọ́ lónìí. Ó ti tán, gbogbo ẹ̀ ti parẹ́. Torí gbà tó wà láyé rò kó gbé ìkankan. Gbà tó wá dọ̀hùn ló wá rí pé aláka á ní sùlìtọ́ọ̀nìyà. Agbára tí mo nígbà tí mo wà láyé kò sí mọ́.
خذوه فغلوه.
Ọlọ́run ní oníranù ní ṣùgbọ́n ẹmu fábòlóhù ẹmu nípa kámúra ẹgbọ́dọ̀ ra mú ẹ̀dí.
ثم الجحيم صلوه.
Nítorí lẹ́yìn náà iná jahim sọ̀lóhù ibẹ̀ ní kẹ́ ẹ lọ sọ sí.
ثم في سلسلة ذرعها 70 ذراعا.
Ọlọ́run ní ẹ wá dé pẹ̀lú ẹ̀wọ̀n èyí tó ṣe wípé ó ní 70, ìwọ̀n 70 dìrọ́, ìgbọ̀nwọ́ 70 ní ẹ̀wọ̀n náà. Handspan 70 handspan, ìgbọ̀nwọ́ 70 ní tá a bá wọn kò ní tí wọ́n fi dé. Ẹ má jà gbàgbé nínú wàlfàjì wàlàyé àṣírí wàṣàkó àlùwàtìrì, Ọlọ́ni wà láyé fíkù wàsàkọ́
ولا يوثق وثاقه أحد.
Dídì tá a di ọmọ náà níjọ́ gbèdé àkìyámà, wọn ò tí ì di ẹnìkan bẹ́ẹ̀ láyé. Náà ìtàǹkà lọ.
فاسلكوه.
Ẹ ìmọ̀jú ọ̀nà náà ẹnu ọ̀nà náà lọ.